Okay, give me the ginger. Never go, never go.
Ladies and gentlemen, shout out to the latest couple in town.
Ayo, Bate, Ayo, eh, Bate, eh, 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 Ayo, eh. Give them space, give them space.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bíi fake bíi mẹ́rin wá fún tó dẹ̀ ṣe dáadáa bẹ́ẹ̀ ni.
The couple.
And please come.
The couple, please. Daddy àti Mummy Bantale.
Daddy àti mummy wọ́n fẹ́ hand over ìyàwó fún wa.
Ẹ fà fún wọn ní orúkọ ti Bàbá, ti Tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Ẹ fà fún wọn láàyè lénìí, ẹrù tábíamọ kì í tú wọn nígbè wa ká yín mọ́lé. Ẹ fàdúrà sí i.
Wọ́n ṣe rere papọ̀, wọ́n ṣe rere papọ̀. Wàláyé Ọlọ́run sí máa gbé nínú ìwàláyé Ọlọ́run.
Iná ṣáájú Olúwa, Olúwa tó tó àwọn ọ̀tá rẹ̀ lórúkọ Jésù ló ṣáájú. Ọlọ́run yóò tẹ̀lé lórúkọ Jésù. Ẹ̀ ní Ọlọ́run yìí sílẹ̀, ẹ bímọ, ẹ bí sùn, ẹ bí wà lórúkọ Jésù Kristi. Ẹ máa pọ̀ sí, ẹ máa ẹ máa ẹ máa pọ̀ ẹ máa pọ̀ ẹ máa Àmín.
Ẹ ò ní fọlọ́run sílẹ̀, ẹ ó mọ Ọlọ́run sí, ẹ ó mọ Ọlọ́run sí, ẹ ó mọ Ọlọ́run gan. Ògo ni fún orúkọ Jésù.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ní orúkọ gbogbo ẹbí Báńtálẹ́, a dúpẹ́ lọ́wọ́ ẹbí Àlàbí fún ọmọ rere tó ṣe é yangàn, tó ṣe é wò lójú ẹ fi fún wa. Mo lè gbàládùra gẹ́gẹ́ bí àdúrà tẹ̀lé ọlọ́pàá ní àṣẹ. Kò sí èyí tó máa mú gbogbo àdúrà náà kà láti àárọ̀, Ọlọ́pàá mú gbogbo ẹ̀ lọ fún wa. Ilé Báńtálẹ́ tó máa wọ̀ lórí Jésù kò ní regret mọ́. Ọkùnrin àdúró, obìnrin àdúró, Ọlọ́run á ṣe fún wọn. Owó tó máa fi máa tọ́ra wọn, tó máa fi bá àwọn ọmọ tó fi dé débi gíga lórúkọ Jésù, Ọlọ́run á pèsè fún wọn. Báwọn náà ṣe fẹ́ mọ ọmọ wọn, ọmọ ọmọ náà àwájú àjùtẹ̀ yìí lọ. Ẹ̀yin náà tẹ́ jẹ́ màmá lẹ́nu, ẹ̀ di grandma, ẹ̀ di great grandma lórúkọ Jésù, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa. Gbogbo ṣíṣe wa kò ní bàjẹ́. Ọlọ́run á gbàdúrà àti ìbùkún náà. Àti Ọlọ́run Jésù Kristi Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ kí Báńtálẹ̀ fa ọmọ yín wọlé. Daddy àti Mummy Àlàbí, ẹ lọ jókòó.
Ẹ mú nǹkan yín wọlé. Bye bye.
Husband, hold your wife.
Mo ti róhun tí wọ́n fi bọ̀tá nínú jẹ́.
Hallelujah tí mo fẹ́ kọ́ o.
Come on, everybody! She go on, she go, she go on, go on, she go. Come on, give me the ball, hey, give me the ball right now.
For Elijah Daniels.
Ladies and gentlemen,
Put your hands together for Elijah Daniels. Celebrate him, celebrate him.
Engineer, help us with the sound, please.
Thank you.
Engineer, please help us with the sound, please.
Thank you.
Thank you.
Thank you. Thank you.
Thank you. Your voice will not go down.
All right. Please, a round of applause for Elijah Daniels once again. Thank you very much.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.